Jesus Christ. Holy Saint Michael. Heavenly Father, we thank you for this beautiful service. From the beginning of the service, we call upon you, God. You answer us in the large place. Father, Lord, we glorify you. At this hour of closing, O God, Father, Lord, let your presence go with us. Favor, blessing, we continue to raise prayer upon us.
Amen.
We continue to raise prayer in our way.
Amen.
This week, whatever that we touch, in the mighty Jesus' name shall be multiplied.
Sure. Amen.
Father, Lord, we thank you.
Amen.
We glorify you.
Amen.
In the mighty Jesus' name we have prayed. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Mímọ́. Ọba tó pọ̀ nípa àti agbára. Bàbá, à ń lọ sínú ayé. Má má jẹ́ kí odò ayé gbé wa lọ. À ń lọ sínú ayé. Ohun rere tó wà ní ibẹ̀, jẹ́ kó jẹ́ ìpín wa ní ọ̀sán.
Àmín Jésù.
Àwọn ọmọ wa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣoríire. Àwa tìkálára wa, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣoríire.
Àmín Jésù.
Gbogbo ibi tí a bá kọjú sí, ká rí àánú gbà.
Àmín Jésù.
Nígbà tá a bá máa fi padà wá sí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, testimony upon testimony. Let it continue to be our portion. In Jesus' name I pray. Seven seven to four corner of the world.
Hallelujah. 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 Hallelujah.
Tó ṣe wá lógo.
Hallelujah. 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 Hallelujah.
Tó bùkún wá.
Hallelujah. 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 Hallelujah.
Tó ṣe ohun tuntun nínú ayé wa.